Àwọn ẹni ibi wo ló fẹ́ẹ́ fi ọ̀rọ̀kọ́rọ̀ da ìgbéyàwó Mobímpé àti Lateef Adédìméjì rú báyìí? Ẹ̀sùn burúkú tí wọ́n fi kan obìnrin náà àtàwọn ọmọ tó bí yìí kò dáa o. Alhaji Alabi Pasuma bínú gidigidi sáwọn èèyàn yìí. Èyí nìkìlọ̀ ńlá tó fún wọn. Ìròyìn náà rèé lẹ́kùn-ún-rẹ́rẹ́. Ọlọ́run nìkan ló mọrú ẹ̀mí tó máa ń gbénú àwọn èèyàn kan tó jẹ́ pé ohun tó bá dáa tàbí ìdílé tó bá dáa ni wọ́n máa ń fẹ́ láti bàjẹ́. Níṣe ni wọn ó kàn jókòó síbì kan tí wọ́n máa ṣàwọn ọ̀rọ̀ tí kì í ṣe òótọ́ nípa tọ̀hún. Káwọn èèyàn sì tó mọ ohun tó ń ṣẹlẹ̀, ọ̀rọ̀ náà ó ti kálé kákó, táwọn míì tí wọn ò bá rò lẹ́ẹ̀mejì yóò fi gbà pé òótọ́ ni, táwọn pàápàá yóò sì máa pín àhesọ ọ̀rọ̀ tí ò lẹ́sẹ̀ ńlẹ̀ yìí káàkiri. Pẹ̀lú gbogbo wàhálà, ẹ̀sín àti ìbanilórúkọjẹ́ tí wọ́n fún arẹwà òṣèré ilé wa ní Adébímpé Adédìméjì nígbà tọmọbìnrin náà ṣì ń wojú Ọlọ́run fọ́mọ, tó jẹ́ pé kò sí orúkọ tí wọn kò pè é tán, kò sọ̀rọ̀ ẹ̀gàn tí wọn kò sọ sí i. Àwọn èèyàn rò pé nígbà tọ́lọ́run wàá gbọ́ àdúrà obìnrin tọkọ rẹ̀ náà jẹ́ òṣèré yìí, tọ́lọ́run pèsè ọmọ fún un, àwọn èèyàn yóò fi í lọ́rùn sílẹ̀ kó máa ṣayé rẹ̀ ni, kó sì ráàyè tọ́jú àwọn ìbẹ́ta tọ́lọ́run fún un. Ṣùgbọ́n wọn ò fòṣèré tí ò lè sọ̀rọ̀ ẹnu rẹ̀ tán yìí lọ́rùn sílẹ̀ o. Ọ̀kan òjọ̀kan ọ̀rọ̀ tí ò dáa ni wọ́n tún ń sọ nípa rẹ̀. Ọ̀tọ̀ ni wọ́n kọ́kọ́ sọ pé òun kọ́ ló gbé oyún àwọn ìbẹ́ta náà, wọ́n lẹ́nìkan ló bá a gbé e. Ṣùgbọ́n ńgbà tí ẹ̀rí fojú hàn pé òṣèré yìí ló lóyún fúnra rẹ̀ tó sì bí ọmọ náà, wọ́n ti tún gbé ọ̀rọ̀ burúkú kan jáde báyìí o. Blọ́gà kan tórúkọ rẹ̀ ń jẹ́ Ahmadiyya ló gbé ọ̀rọ̀ náà jáde lórí ìkànnì ayélujára. Ó ní Lateef Adédìméjì tí í ṣe ọkọ Mobímpé ti gbalé-ẹjọ́ lọ láti jáwèé ìkọ̀sílẹ̀ fún arẹwà òṣèré tó jẹ́ ìyàwó rẹ̀ yìí. Ohun tó sì fà á kò ju pé ó ní kò jọ pé Lateef ló ní àwọn ìbẹ́ta tí òṣèré yìí bí láìpẹ́ yìí. Blọ́gà yìí ní gbajúmọ̀ òṣèré ilé wa ní Lateef Adédìméjì ti lọ́ọ́ jáwèé ìkọ̀sílẹ̀ fún ìyàwó rẹ̀ lẹ́yìn tí wọ́n lọ sílé ìwòsàn ìjọba tó wà nílùú Ìlọrin, tí wọ́n sì kọ ẹ̀jẹ̀ tó fẹ́ fún ọ̀kan nínú àwọn ìbẹ́ta rẹ̀ nítorí tí wọ́n ní kò bá ẹ̀jẹ̀ Lateef mu. Èyí ló fa wàhálà láàrin àwọn méjèèjì lórí ẹni tó làwọn ọmọ náà, tó sì mú kí òṣèré tó jẹ́ ẹni 40 ọdún yìí gbé ìgbésẹ̀ láti ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ àwọn ìbẹ́ta yìí, tí èsì àyẹ̀wò náà sì fi hàn pé Lateef kọ́ ló ní àwọn ọmọ náà. Kó tiẹ̀ tó di pé ìyá ẹ̀ta fúnra ẹ̀ sọ̀rọ̀ làwọn èèyàn ti ń bu èpè ju ọmọbìnrin náà. Wọ́n nírú ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ adógunsílẹ̀ wo ló ń jáde lẹ́nu rẹ̀ yìí? Èpè burúkú burúkú tí ò ṣeé máa sọ jáde ni wọ́n ń ṣẹ́ fún ọmọbìnrin tí wọ́n sọ pé kò lè rí nǹkan rere nítorí pé inú rẹ̀ kò dùn sí nǹkan rere. Wọ́n ní báwo lobìnrin yóò ṣe lanu ẹ̀ pàgà tí ó sọrú nǹkan bẹ́ẹ̀ jáde sí obìnrin ẹgbẹ́ ẹ̀ tí kì í sì ṣe pọ́rọ̀ náà jẹ́ òótọ́, àti pé tóṣèré yìí bá gbé ìgbésẹ̀ kan nísinsìnyí tó gbé wọn lọ sí kóòtù tí wọ́n wá tì wọ́n mọ́lé, wọ́n á léèyàn burúkú ni. Bẹ́ẹ̀ làwọn míín sọ pé ọ̀rọ̀ burúkú lẹni náà sọ, àfi kí Adébímpé ọmọọba, gẹ́gẹ́ bí wọ́n ṣe tún máa ń pe òṣèré yìí, gbé wọn lọ sílé ẹjọ́. Wọn ló yẹ káwọn tọkọ-tìyàwó yìí lo àwọn kan gẹ́gẹ́ bí àpẹẹrẹ láti fi kọ́gbọ́n táwọn yòókù yóò fi jáwọ́ nínú sísọ ọ̀rọ̀ tí ó kàn wọ́n. Ṣùgbọ́n o, Mobímpé náà ti rí ohun tí blọ́gà yìí kọ, ó sì ti fèsì lé e lórí. Òṣèré náà ní irọ́ tó jìnnà sóòótọ́ ni ọ̀rọ̀ tí blọ́gà náà sọ pé Lateef kọ́ ló ní àwọn ìbẹ́ta òun. Ó ní kò sóhun tó jọ bẹ́ẹ̀ rárá. Ó ní káwọn èèyàn yìí fi ọmọ òun lọ́rùn sílẹ̀. Bẹ́ẹ̀ ló ní òun máa gbé àwọn tó ń gbé ọ̀rọ̀ tí kì í ṣòótọ́ nípa òun àtàwọn ọmọ òun yìí lọ sílé ẹjọ́, àti pé ńgbà tóun bá ṣe bẹ́ẹ̀, kẹ́nikẹ́ni má wá síta kó wáá máa sọ pé justice for lágbájá, justice for làkàṣègbè. Ìyá àbẹ́ta ní èmi ò fẹ́ gbọ́ justice fóhunkóhun tórúkọ òpònú rẹ̀ lè jẹ́ nígbà tí mo bá ṣetán fún ọ. Ìwọ olórí burúkú yìí ń bú mi lórí ìkànnì rẹ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, ṣùgbọ́n mi ò dá ẹ lóhùn. Ṣùgbọ́n èyí tí mi ò ní gbà ní kí o gbé ìwò òpònú rẹ dé ọ̀dọ̀ àwọn ọmọ mi. Mo ń kìlọ̀ fún ẹ o, nítorí mi ò ní kọ̀ láti gbé ìgbésẹ̀ tó yẹ nípa rẹ tásìkò bá tó. Àyà tí ó kọ̀ láti lo ẹ̀rọ ìgbàlódé láti gbé àwòrán tí kì í ṣe òótọ́ jáde láti gbé ọ̀rọ̀ rẹ lẹ́yìn ló ń yà mí lẹ́nu. Ojú tó sì ya ẹ́ láti hun àwọn àwòrán àti ọ̀rọ̀ tí kì í ṣe òótọ́ papọ̀ pàápàá ń jọ mí lójú. Báyìí ni Mobímpé sọ. Ká má gbàgbé pé kí Ọlọ́run tó yọ̀ǹda ọmọ fún òṣèré yìí àti ọkọ rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ èébú, ọ̀rọ̀ tí ò dáa ni wọ́n ti sọ ń pa wọn. Bí wọ́n ti ń sọ pé kò nílé ọmọ, bẹ́ẹ̀ ni wọ́n ń sọ pé kò nírònú, kò tí ì rọ́mọ bí. Eléyìí ó sì jẹ́ ìbànújẹ́ fún un, àfi kó máa so oúnjẹ kálẹ̀ kiri. Bẹ́ẹ̀ lọmọbìnrin kan tó ń jẹ́ Ìfẹ́dọlápọ̀ sọ ńgbà náà pé èyí oyún o kò ní, má ṣèyọnu, ọkọ rẹ ò ní pẹ́ fẹ́yàwó mi-ín.
Ṣùgbọ́n ní bí oṣù 3 sẹ́yìn ni Ọlọ́run fi àwọn ọmọkùnrin mẹ́ta ta wọ́n lọ́rẹ, tí gbogbo ayé sì ń bá wọn jó, tí wọ́n ń bá wọn yọ̀. Èyí ló ṣe yọ ọ̀pọ̀ èèyàn lẹ́nu pé kí ló kan obìnrin yìí nú ọ̀rọ̀ tí kì í ṣe òótọ́ tó ń sọ nípa àwọn tọkọ-tìyàwó náà. Alhaji Alabi Pasuma ń bínú gidigidi sáwọn èèyàn yìí. Èyí ní kìlọ̀ ńlá tó fún wọn. Lóòótọ́, bàbá jẹ́ẹ́jẹ́ ni wọ́n máa ń pe ọkùnrin onífújì táwọn èèyàn fẹ́ràn dáadáa ní Alhaji Alabi Pasuma, ṣùgbọ́n ó jọ pé àwọn kan ti fẹ́ tán ọkùnrin onífújì náà ní sùúrù báyìí o. Èyí ni Pasuma tí wọ́n tún máa ń pè ní Ànábì Ọmọlé fi láhùn, tó sì jáwèé ìkìlọ̀ fáwọn tó wà nídìí wàhálà náà. Kì í ṣe pé òṣèré yìí fẹnu lásán kìlọ̀ o, agbẹjọ́rò rẹ̀ pàápàá ti gbé ìwé jáde tí wọ́n sì ti jáwèé ìkìlọ̀ fún àwọn blọ́gà tó máa ń gbé àwọn ọ̀rọ̀ tí kì í ṣe òótọ́ jáde nípa ọkùnrin olórin yìí. Wọ́n ní kí wọ́n dáwọ́ bẹ́ẹ̀ dúró. Ìyẹn Technological ti kìlọ̀ pé àwọn fún àwọn blọ́gà tàbí ẹnikẹ́ni tó ń sọ tàbí tó ti gbé àwọn ọ̀rọ̀ tí kì í ṣe òótọ́ nípa Pasuma jáde pé kí wọ́n parọ́ àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ rẹ́ lórí ìkànnì wọn láàrin wákàtí 72, bí bẹ́ẹ̀ kọ́ wọn yóò rí pípọ́n ojú òfin. Ohun tó ṣẹlẹ̀ ni pé ọ̀pọ̀ àhesọ àti gbọ́yìísọ̀yìí làwọn èèyàn máa ń sọ nípa Pasuma àti àwọn onífújì ẹgbẹ́ ẹ̀, tí wọ́n sì máa ń kí àwọn nǹkan míì tí ọkùnrin olórin yìí kò mọwọ́ mẹsẹ̀ nípa rẹ̀ mọ́ ọn lọ́rùn. Èyí tún máa ń wáyé láàrin àwọn tí wọ́n máa ń pe ara wọn ní olólùfẹ́ Pasuma tàbí tí wọ́n máa ń sọ pé àwọn ọmọ ọkùnrin olórin náà dáadáa, tí wọ́n sì máa ń fẹ́ láti gbìjà rẹ̀ tí wọ́n bá ń sọ̀rọ̀ rẹ̀ pẹ̀lú àwọn olórin míì, tàbí tí wọ́n máa ń bú àwọn olórin míì nítorí Pasuma. Gbogbo nǹkan wọ̀nyí ni kò dùn mọ́ ọkùnrin olórin tí ò fẹ́ràn wàhálà yìí nínú. Ìdí nìyí tó fi ní kí ẹnikẹ́ni má gbèjà òun mọ́, kí wọ́n sì yéé pín àwọn ọ̀rọ̀ tí kì í ṣe òótọ́ nípa òun kiri. Ṣùgbọ́n o, àwọn agbẹjọ́rò rẹ̀ kò ṣàì fi ìkìlọ̀ sí ìkéde tí wọ́n gbé jáde yìí. Wọ́n ní kì í ṣe àwọn alátìlẹyìn Pasuma tó nífẹ̀ẹ́ àìṣẹ̀tàn sí i làwọn ní lọ́kàn lórí ìkéde yìí o. Ọ̀pọ̀ àwọn tí wọ́n máa ń sọ pé àwọn ń gbìjà Pasuma ni wọ́n máa ń fi àwọn ọ̀rọ̀ tí wọ́n ń sọ dá wàhálà sílẹ̀ láàrin àwọn tí ọkùnrin olórin náà kò bá jà, tí wọ́n sì ń korí àgbò méjì bọnú kòtò kan náà. Bó bá kọrin, bó bá sọ̀rọ̀, wọ́n á ní lágbájá ló ń fún lésì. Bó bá sì bá ẹnìkan ṣe, wọ́n á ní nítorí lágbájá ló ṣe ń bá tàmẹ̀dù ṣe. Ọ̀pọ̀ àwọn nǹkan wọ̀nyí ni ò dùn mọ́ ọkùnrin olórin náà tó fi jáwé ìkìlọ̀ fún wọn.